أنت للعلماء أمن، فقل للشيخ محيي الدين أمنا. سلامي على المختار من خيرة الأمم وأكرمه مبعوث به الرسل قد ختم. سلامي على من سار ليلا إلى الهلا وكان له جبريل من جملة خدم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم. سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله أرسلت للأمم. سلامي على من قال للضب من أنا فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران قال نعم نعم، أجرهم من النيران قال نعم نعم.
إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول
وبالصديق
وبالصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول وبعدهما بذي نورين محيي ليالي وغيث ذوي المحول وبعدهم بأقوى عليا أبي الحسن المحقق للوصول أبي الحسن محقق للوصول.
أنت الذي
أنت الذي لولاك ما خلق
كلا
كلا ولا خلق الورى لولاك. أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسروك وبك الخليل فعادت ناره بردا وقد خمدت بنور سناك. أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسروك. أنت الذي فينا سألت شفاعة ناداك ربك لم تكن لسواك. تالله يا ياسين مثلك لم يكن في العالمين وحق من نباك.
Gbogbo àwọn tí àánú Ọlọ́run àti fẹ́ta ní sí Ànábì tiwa Muhammad
صلى الله عليه وسلم.
Kí ló dé tí òyìnbó Ànábì?
أيا سيد ساداتي يا من بندى، ويا من إله العرش سماه أحمدا، فمثلك لم يولد ومثلك لم يكن ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ara tẹ́ wà níbẹ̀ yẹn, ohun tí ò jẹ́ àmọ̀ pé ń gbọ́ wa ni pé ẹ̀yìn wà Nábì Muhammad.
أيا طيب الأسماء يا خير شافع.
Ẹ̀yin tí ẹ jẹ́ ọkùnrin tẹ́ wà níbẹ̀ yẹn,
Ẹ̀mẹ́ níbẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, nínú ohun tí ó dáa jù, alhurma, alhurmatu khairu min at-ta'a. Kéèyàn pọ́nyàn lé gbà míì yóò yájú kókà máa tẹ̀lé ká sóòsó lọ́pọ̀ mọ́ ẹ̀yìn ẹ̀mí. Bàbá wa Grand Commander, ẹ̀pẹ́ ṣe é kù ní ẹ̀yin obìnrin kí lè mọ̀ pé ẹgbọ́ ẹ̀pẹ́ ṣe é kù dáadáa. Àwọn náà kó wa wá síbí. Ọ̀rọ̀ Àbújá làwà kọ́ gbogbo lẹ́ntọ́mọ́ ọ̀wọ̀. Erin ibìkan, ìlírí ibìkan, ìsọkúsọ. Èyàn tó erin kó tó kú nílé ni. Àá. Ẹ dákun, ìlú tẹ́rin bá wọ̀, ẹranko wo ló tóbi tí ó pè lẹ́lìírí níbẹ̀? Bóò ní á tó níran bàbá wọn tí ó fi wá pé erin lẹ́lìírí? Bàbá wa ní gbogbo Nàìjíríà tàgbáyé nì. Ìmìlá àǹfààní àti máa ṣe ájì bíi mélòó. Ìta akọ́jọ ṣe tẹbá lọ haram, èmi lè máa bọ̀. Àkọwà lọ bá bàbá pé ọmọ rẹ̀ ń bẹ tó mú wá Mákà. Bàbá wa lọ wá dẹ̀ ọdún pé òun náà fẹ́ kọjá nísìn. Òun náà ni, bàbá lọ́mọ mi ni. Àwọn wà ní Àràfá. Bàbá ni wọ́n wà kírun lọ́dún yẹn. Gbádùn yẹn náà wà ń bẹ̀. Bàbá bá bẹ̀rẹ̀ kútúbà, spíkà àtẹ́sì lọ́dún yẹn lágbà. Ní gbogbo àwọn tẹ́ntì ó kù tí ń tú wá sí Kwara lọ. Ta ní ń fọ́ báyìí? Gbà tó yá ní ìsìdí hàmdé, ogun fẹ́ pa wá fún èrò. Tí a bá ní kẹ́ lọ kírun fún ọ ní Kaaba, Lárúbáwá gan sì máa mọ̀ kí nǹkan bẹ̀. Ọlọ́sì já bá débẹ̀.
جاء البشير مبشرا بقدومه، فملئت من قول البشير سرورا.
Tallahi law
والله لو قنع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
لوهبتها. Ẹ̀tọ́ bá wá bí tó máa ti ń ṣe, yóò mọ̀ pé bàbá wa tó kò wá lónìí, súnú ulẹ́ì wọ́n mú kùtàrùhù ni wọ́n. Iṣẹ́ tọ́lọ́ ń ṣe nìyẹn. Ẹ̀sà Ọlọ́run sì nu.
Àwọn tó bá ti ń dá nǹkan kó máa wọ.
Kí wọ́n bíyàn nísàlẹ̀ bí ẹsẹ̀ jọ bí àwọn kó wá máa lo ilẹ̀ l'Ábùjá báyìí. Ẹ gbàgbé ẹ̀, wọ́n ó ti fọ́gi mọ́ lórí tí ìbá sẹ̀sà Ọlọ́run. Ẹ tó ṣe yá àlá òdebì tó tún ta kerosene rí. Bàbá yá àlá yá Karim àjíbdò àná àjọṣe rí. Bàbá wa Akínbọ̀dé lè jẹ́rìí bẹ́ẹ̀ ní NASFAT tí ẹ̀ máa invite wá káàkiri. Àkọ́kọ́ branch lẹ́yìn tí Èkó Ọ̀fà ni. Èmi ni mo wá gbà wá lọ́dún yẹn ní Aláùsà.
Ẹ̀gbọ́n Yorùbá rẹ̀ kò jẹ́ kó rí kíní yẹn sí.
Ẹ mọ̀ rántí ń sìn. Mo wọ léèsì kan bí pọ́pù báyìí, ó ní green lára bá bóòlù ní ti rí.
فسبحان من أعطاك حلما مع التقى.
Because tó jẹ́ ń sọ bẹ́ẹ̀, gbogbo táǹkẹ́dẹ̀ kálukú ó jòkó jẹ́ orílẹ̀-èdè mi ò sì eré sá. Orílẹ̀-èdè mi ò sì eré sá o. Ẹ má sì eré sá o. Lára tó fi gbádùn ní alùkúfù bil Uhud. Hajj. Dúró níbi ààlà rẹ. Bóò ní ajá kí n sọ wá rí báyìí? Kí ló ṣe, kí ni ò ṣe? Rárá o, àfiwé ní pa ọ́ kú lọ. Bàbá kóru iṣẹ́ wa fún ọtẹ́ kó tiẹ̀ fún wa, kádàrá ó jà lórí ẹnìkọ̀ọ̀kan. Ibẹ̀ yẹn kí mo fẹ́ lọ lé ní o. Bàbá ni mo fẹ́ kí.
سبحان من أعطاك علما مع التقى.
Mo kí bàbá abiyamọ. Èmi wọn lájọ gun plane lánàá. Àti Sheikh wa ìsàlẹ̀ kòtò àtẹ̀yìn náà.
شرفك رحمن بالحلم والحجاب.
Mo wá wo bàbá pé bí ìbá ṣe ìjábíamọ àti ọmọ pàtàkì. Ẹ máa sinmi pé ń kí jímọ̀ lọ́tún la kalẹ̀. Wọ́n sọ fún Sheikh Lukman ní nígbàtà àtọ̀kalẹ̀ airport, mo sọ fún bàbá gan náà. Ẹgbẹ́ lójú náà lẹ ti gbá mú, wọn ò tí yọ gbèlè kó ó ti bọ́ mi. Inna sanulki alayka qawlan thaqila. Ẹrù tọ́lọ̀ ń gbé kàyín lórí ó pọ̀ ju tí orí fúẹ́fúẹ́ lè rí lọ.
وسواك خلقا وصفاك خليقة.
Bàbá ẹkú ẹrù dòní pẹ̀lú sẹ́tọ́wà.
الآداب قد صرت مقتدى.
Bàbá ẹkú iṣẹ́.
سواك خلقا.
Bí bá ṣe pẹ́ ni, n tó lè sẹ́yìn ní egun ẹ̀yìn lẹ́rù tẹ́rù.
واصطفاك خليقة.
Ẹ ti bá ń wo ẹgbẹ́ mú òsùn nísìn. Kò ń pé tójú yín ti rí ti sàgbọ́n ọmọ sí ẹ bá wúwa bí ti jẹun ẹlòmí ò sì yòrò.
من الناس بالآداب.
Bàbá, nígbà tí tí máa nílé mọ́ kú lẹ̀lẹ́ kájúkò. Èyí ó wò ọ̀rọ̀ níjọ́ yóò rí àsíléwọ̀.
من الناس بالآداب قد صرت مقتدى.
Ẹ kú sùúrù wa bàbá, àlè máa ṣe tí ó tẹ́ lọ́rùn tán. Tọ́lá àtúkù tẹ́ ń bá lọ́gbà ẹ mánéjì wa ni àtọ́mọ̀ yìí ti kú tán.
وسواك خلقا.
Ẹ kú mánéjì wa.
واصطفاك خليقة.
Ẹ kú faradà wa bàbá.
من الناس بالآداب قد صرت مقتدى.
Mo kí ọba ọlọ́dọ̀ ọmọ ẹ̀yẹ bàbá ọ̀làmí kò bá dóòmà.
ما نالت الحساد.
Wọ́n ti kọrin ọ̀fẹ́gún bàbá ń kẹsẹ́ nù.
منك مراده.
Tọ́lá
طلبوا نقوص الحال منك فزادا.
Àwọn èèyàn fẹ́ ṣe ìkà fún gold.
Ní a bá dáná mọ́, pé ṣe ń dáná mọ́ ní tàn sí. Jòkó jẹ́ wọ́n tí wọ́n bá tí dáná yá ọ̀lẹ́ kúrò nípò tó wà. Wọ́n sáré kí ọmọ di máìkì wọ́n bí wa tọrọ kọ́ rí àgbákò tá a rí. Tọ́ bá ti tọrọ kójú orí tó ju wá rí torí nígbà tó lọ tó ju orí ní náà rí lọ́wọ́ ẹ̀.
كادوا
Má máa sírò iye mọ́tò tí á jẹ́ àkímù ń páàkì ìjọba ẹ̀. Chairman, mọ́ sírò rẹ̀ lọ sí òye ọdún tó fi wà wọ̀sùn. Ìgbà lọ́rọ̀ pé ìṣẹ́ iṣẹ́ lásán. Torí ní ìsìn lọ́lọ́ máa ná rẹ́ǹjì ọ̀ọ́yà wèrè tí wọ́n yàrí mìíràn yín.
كادوا وما خافوا عواقب كيدهم والكيد يرجع على من كادا.
Mo kí Ùbándọ́mọ̀ nìkan kọ́, àwọn àfáà tí wọ́n tẹ́ sójú wa lágbàáyé tó ẹ̀kọ́ méjì ní ẹwà ní Nàìjíríà, bàbá àgbà kan ní Àrẹwà àtàwọn nìkan lọ́dọ̀ wa ń bí àwọn méjì tí ẹ mú náà nù. Ùbándọ́mọ̀ náà tún rẹ̀ fún kú iṣẹ́. Ọlọ́ọ̀kẹ́ ayógé ní Kwara, wọ́n tún wá lọ mú ìrọ̀dà National Mosque mú ìyàn wá. Bàbá wọn tó ní tò tí a náà tún ní Kwara, ó wá ṣe Kwara, ó tún wá jẹ́ lọrin. Ẹ dákun, tí ò bá jẹ́ bí orí Ọlọ́run ti mú orí, kí làá sì fọ́lọ̀? Bàbá wọn tí ní bẹ́ẹ̀ ni. Bí ìbá ṣe bí orí sẹ́ lọ́lọ́run ti mú orí, ẹ̀ wọ́n lẹ́bi tó rí bá wà náà ni.
Allah.
Kwara pọ̀, àmọ́ fẹ́ mú orí, wọ́n tún wá mú nílọrin. Wọ́n mú nílẹ̀ tó kan, sẹ́wà lẹ́ẹ̀dápè ní ó kọ́ náà ní ó máa jẹ́.
ما كل من طلب السعادة نالها بمكيدة أو يروم عنادا.
Bí mọ̀ kí ìdà. Lórí tí mo wí gbogbo ọmọ Ìlọrin níbi ẹ̀ẹ́fẹ́ ẹ̀nà tó fẹ́ 5 million. Tó dé sọ pé bàbá, bàbá, ẹnìkan náà mọ́jọ òjò oúnjẹ ní ọ̀tá àwọn oúnjẹ kú lé rẹ̀ ni. Ìsọkúsọ, ìsọpá ńlá ìsọkúsọ. Wọ́n máa kàrùn sùn ọ́, ọ́ sì máa jẹ́. Ẹ̀gbọ́n tí mo wí sẹ́, ẹ́ òní jẹ́ ọ̀tá mi, ọlọ́bọ̀ sí rọ́ ni. Ọwọ́ ilé rẹ̀ ó kù ìdajì búrẹ́dì ni, ó bá tán ọmọ náà lé ọ̀tá. Àdúgbà tí Ọlọ́run ò ní àṣàgbákò nílọrin.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá dúpẹ́ yóò sì dùn mí.
Alhamdulillah.
Lókè ọba Mudirul Markaz tí ọ̀rọ̀ wazir tí wọ́n sojú àtẹ̀yìn àti àwọn mudir tó lù ìjọba Akínbọ̀dé, mo kí yín. Akínbọ̀dé, ilẹ̀ ta sí, ilẹ̀ ta sí sẹ́yìn, mo kí yín o, ẹ̀ ní parun, ojú mi ò tó bẹ̀yẹn o. Ẹ́ tàdánná, mo kí yín o Sheikh. Mo wá kí Sheikh wa Mufti, Mufti, Mufti,
Mufti, Mufti, Mufti, Mufti,
Mufti, Mufti. Èyí kó máa jẹ́ ti ọ̀tẹ́. Mo kí yín púpọ̀. Ọlọ́run yọ̀ yín náà níbo tún ní jàmọ́? Ìlọrin náà tún ní bá.
إلهي مقر العلم.
Mọ̀kárùn ní májídì.
إلهي مقر المجد أرض الولاية.
Ìlọrin gẹ́gẹ́ ni máa ń gbé. Ìlọrin gẹ́gẹ́ ni Yáyì ń gbé.
إلهي مقر الفضل أرض الولاية.
Fọ́tì. Ardul wilayati.
ومنهل فقه.
Bọ́sẹ̀ bá dàrú, Ìlọrin ni wọ́n ti tó.
كم فتى منه يشرب.
Wọ́n zírí mo kí.
Mo kí bàbá mufti. Mo kí ẹjẹ́ ẹkọ̀ ojú sí ẹ̀yìn àfọ́ ẹ̀já máa gbatara wa. Bá àfọ́ bá gbatara wọn ẹ̀ sàgbápẹ̀lẹ̀ tí ò kéwú. Gbogbo ẹni tí ò bá ti mọ nǹkan lè ahli lè ilmi àádá. Kí sì ní ó jà gbatara bàbá lọ́kùnrin pín nǹkan ni kó ní sùúrù kó dákun dákun torí Ọlọ́run.
أحب إلهي وهي بالدة عالم.
Ìlú sí wà á nírì.
إليها الهدى والعلم والفضل ينسب.
Òfin gẹ́gẹ́ ló jòkó òfin. Èmi mo sọ ní òfin. Bẹ́ẹ̀ bá ní òfin gangan náà sí ẹ̀. Senior Advocate of Nigeria.
أحب إلهي وهي بالدة عالم.
Sábà tí ó jà pàtàrà wa, òun bá kí màdìbò. Òun ni ẹ má jà tàn máa pé oore lágbádá kó jẹ́ tèmi kí tèmi ó jẹ́ tiẹ̀. Wọ́n kù ná tọ̀rọ̀ ikọ̀ kìdádà. Area of specialization wa ká faramọ́. Ta ló lọ́rọ̀ lágbádá ni máa sọ lọ. Ta la kọ̀yà láàrin wa tó lè bá kọ̀yà àyàn ọ́. Òde táwọn ta ló ní ìjù tí ó dáàbò bá tà ní tẹ́ àti ọ́ ṣáájú jẹ́ àjọ láàrẹ. Bẹ́ẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ yóò tẹ́ ni olólòdé.
Bó ṣe yẹ kó máa rí nù.
Ń tá àdàpọ̀ tó di wàhálà nù. Àmọ́ bí ká ti yanjú èyí nù. Bàbá ẹran mi lóde kan jò ní. Bó bá dé wọ́n bá pàdé àwọn àfáà wèrè. Ojú wọn bá ní kókókó. Náà bá kówó tí ẹni kò lẹ̀.
Bó tọ́pa.
Kálẹ̀bà ṣe lọ́tọ̀ọ̀tọ̀. À, mo ló dáa bá. Èyí, à, bàbá, bẹ́ẹ̀ pé wà ń bẹ̀. Mo léyìn náà dáa. Wọ́n ní kí n ṣe tèmi lọ́tọ̀. Àwọn wéṣì àsìkò fá wákàtí 5 àti ọ̀rọ̀ tí kàn mí. Wọ́n gba máìkì tó yá báyìí. Ẹnìkan kan dìde ó ní, bàbá ìmáàmù kan ní sọ pá 2 million. Ẹnìkan 1, ẹnìkan 3, ẹnìkan kan fún mi ní Mákà ní. Àwọn àwa wọn náà lè dàpọ̀ mọ́.
Ṣé ti ìyá láti ìpìlẹ̀?
Ṣé tá a bá dàpọ̀, ṣé wàá kó lówó lọ ni? Ìlọrin.
Ìlọrin مقر العلم أرض الولاية.
Ọ̀kẹ́ kò sí bá ardu الولاية.
Ìlọrin مقر العلم
أرض الولاية. Ọ̀kárí báwọn.
ومنهل فقه.
Ardul wilaya. Ẹjọ́ ẹjọ́. Gbogbo tí jẹ́ wòlíì Ìlọrin ló parí sí.
Ló parí sí.
Jẹ́ bàtà wà ní Mahad, ọdún tàbẹ́ parí sánáwì. Ambassador kan wá wá fẹ́ kí ọba Alájí àgbà. Ẹ̀ka àyàlẹ́ àgàn.
Ìlọrin مقر العلم.
Wọ́n fẹ́ kí bàbá. Ó gbà tó ti kú Ògbómọ̀ṣọ́. Ní kíní kan tí ń tì pé ìlú tó fẹ́ wọ̀ yọ tó bẹ́ wọ̀.
Allah.
Ó dì mọ́lẹ̀ wá bóun olóòrùn dáràn bó ní ràn lọ ẹ̀. Bàbá níbi ìlú wa ti rí nù. Bẹ́ẹ̀ bá ń bọ́ pẹ̀lú wèrè, wò ní tí ìwọ̀ lọrin tí ó ti máa yòrò.
Ìlọrin مقر العلم.
Mo kí bàbá wa Madibo tí wọ́n sọ ti bàbá wa Emir ní púpọ̀.
أرض الولاية.
Ah, mo kí gan o. Àwọn ayélájọ́ wà ní Ìṣàgámù lójó ní
أهل الولاية.
Ẹmẹ́wàá Mẹ́ká Ìlọrin, inú Ìlọrin lèmi kó sí.
وارجو إليه وسيلتي.
Tí bá sì lémi ń ṣe Ìlọrin, ẹgbẹ̀ bá ò bá ń dómà. Màmá bàbá wọn ọ̀ẹ̀dẹ̀ wa náà ti bí ẹ̀.
أرجو منه أعطى غدا بيدي اليمين صحيفتي.
Mo kí Sheikh wa Khalifatul Nabi Sheikh oníkan, Sheikh Abdul Qadir, mo kí yín o. Alfulani, mo kí yín, mo kí bọ̀rọ̀ kìíní bẹ́ẹ̀ jọ wá bọ̀rọ̀ kìíní, kò jẹ́ gbogbo Èkó ló jẹ́ máa la, àwọn mufti ní kápá rẹ̀ lẹ́kọ̀ọ́.
أهل الولاية.
Mo ká àjọ mi láti Jos. Mo kí bàbá alọ́dẹ òmu. Bàbá, Sheikh Sunusi lọ́dẹ Òmu, àwọn ní ẹbí wọn. Bàbá àgbà, bàbá Àlàbí, bàbá Àlàbí lọ́dẹ Òmu ọ̀nà àwọn gangan. Ẹ̀wọ̀n mọ́lá tí wá kọ́ sàbújá. Abájọ mo ní ẹkọ́ wálé wọn ni mo fẹ́ pa àwọn. Ìjọ tó fi wọ́n sọ̀rọ̀ fún dáa, ẹkọ́ wa dẹ́dẹ́ ẹ mọ́ tí lọ bẹ̀ dákò yé lọ bí 20 ọdún sí 30 ọdún sí. Mo lẹ́ẹ̀tì darúgbó ló tẹ́mi lọ́rùn.
وارجو إليه.
Bàbá tí wọ́n fi ilẹ̀ tó sáwálé kò ní oorun sùn tí lè mọ́.
وسيلتي.
Ẹkùsẹ́ o. Èyí tó ní fàárí pé àwa la ní nílẹ̀ Haúsá ní àyè. Àwa la ní bí bẹ́ẹ̀ bá rí bí sùn kó bàbá ní kọ́mpáǹdì ẹ́ ṣe ọmọ bàbá mi ló kọ́. Kò sẹ́ tó tó kó lé akóònù òbí bàbá wọn dáa.
أرجو بهم.
N tó wá jẹ́rìí sí wìláyà wọn. Èmi wọ́n sọ̀rọ̀ lálẹ́ àná. Wọ́n ní àwọn mọ́sálásí àwọn tó ń ròyìn fún mi. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n tàbá ti rábà ní bàbá ẹ mọ̀ wó. Wọ́n ní wàá bá tọrọ lọ́dọ̀ yìí pé àwọn fẹ́ káwọn méjì fẹsẹ̀ tẹnu bí. Wàláì tàláì. Àsáwọn náà yí nǹkan padà. Ibi tá a fẹ́ lò tẹ́lẹ̀ lọ́nà bá ní ẹkú òun bẹ́ẹ̀ máa bọ̀ ábì.
الله. أرجو بهم.
Ẹ̀yin lẹ yí àwa bí padà.
أعطى جدا.
Ó tí a sọ fún mi lálẹ́ àná nù ní tùtẹ́ ní alẹ́. Pé wọ́n wà bá bá ẹgbẹ́ ẹ dákun, àáfẹsẹ̀ tẹ́bí kí wá ṣàdúrà sí. Àsọ́nà tí níbi ìgàn láti wá jòkó, ó ti àákọ́ àdúrà tákàṣe tá a sànà díẹ̀ díẹ̀, àkàrẹ̀ sí dára ni. Ẹ kúṣẹ́. Agbára rẹ̀ mo kí yín. Mo kí gbogbo ẹ̀yà fún because ojú ti pọ̀, ẹ dákun mo kí gbogbo yín. Torí àsìkò. Náà.
بيد اليمين صحيفتي علامة شكر المريء.
Ápùlẹ̀. Ẹ̀hẹ́.
علامة شكر المرء.
Ápùlẹ̀ tẹ́ wò. Bàbá wọn, ìyá bàbá kan ló bí ẹ̀.
إعلان حمده.
Àwọn ẹlẹ́mọ̀ nànú.
فمن كتم المعروف منهم فما
Bàbá wa, lẹ́tẹ̀lẹ̀ bí iṣẹ́ Ọlọ́run, ẹ̀san Ọlọ́run. Bàbá dá ìyà ńkọ́?
Tápà ni ọgbọ́n Yorùbá.
Ah, wọ́n lọ wọ́n padà.
Àbí ti
Bó lọ wí.
علامة شكر المرء إعلان حمده.
Mo kí bàbá wa ní à.
فمن كتم
Ẹ pé sí èwò ló sọ̀rọ̀ bọ́lá.
المعروف منهم فما شكر.
Ẹgbẹ́rẹ́ kejì. Ẹgbẹ́rẹ́ kẹta.
إذا
Bàbá ìsàlẹ̀ kòtò kó lẹ́wọ̀ ẹjẹ́ mọ́ rí.
صديقي نال خيرا.
Kí ọ̀sọ́jú ọlọ́fà.
آنني.
Àmírù mi nìyẹn. Wọ́n tún wá jẹ́ Chief Babajiro of Ọ̀fà land. Ẹ̀nàró Yaro Mekudi.
Lè forí bàyá.
Mekudi bá Yaro bá. Mo sọ bàbá Mufti mo lẹ́ni tó nàró tẹ́ ń wò ó wà mẹ́ta ara o. Pẹ̀lú éèjì bẹ́ẹ̀ bá ìjòyè lọ́fà, àdòkó tàgbà mọ́ sí ránṣẹ́ ni. Bọ́ba jíròrò of ọlọ́fà ńlẹ̀ ń wò.
علامة شكر المرء إعلان حمده.
Bẹ́ẹ̀ kí bọ̀rọ̀ kì ní ó mọ̀ wọn dáadáa.
فمن كتم
Ẹ̀yin náà bá Jàmá, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí mo gbọ́ mi ọ̀rọ̀ tí ó gùn ní.
نعم. المعروف منهم فما شكر.
Ọ̀run tí ẹ̀wọ́n ní Mọ́kàs, bàbá àgbà bá tó bí mi ní. Ẹ̀tọ́ lèmi sọmọ Ìlọrin kó wá wí. Ọ̀ọ́dẹ lára jí àgbà ọ̀ní kan ó kọ́ mi ń bẹ. Ọ̀ wá dàgbà jì ọ̀ní kan ó kọ́ mi ń bẹ. Nsọ́jà bá ọmọ àgbà ńlọrin. Bóyá mi ká kọ bí wọn.
ومن
Ẹ wo ẹjẹ́ ìyọ̀gò, ẹ wojú wa síra wọn.
الرزية أن شكري صامت.
Bẹ́ẹ̀ ni.
أما فعلت.
Bàbá ni ó sọ mí ní àìlùdùkú làmọ́. Bàbá ni ó sọ mí bẹ́ẹ̀. Pé máa jẹ́ ojú àwa àfà, ẹyinjú, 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 ẹyinjú.
أما فعلت وأن برك ناطق.
Kódà, ó tún fún mi lóyè kẹ́tí ń padà bọ́ wù nílò, bàbá ló fún mi lóyè náà. Náà.
ومن الرزية.
Àṣúkìrù.
نعم.
Ẹ̀gbọ́, bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ gbogbo báyìí.
Tasawwuru ni'ima wa izharuha. Ajá kí ni àwọn ọmọ òwú nísìn? Kí ni tí ọpẹ́ tẹ́ pè wá sí? Ẹ̀kùn bálò. Bálò. Ẹ̀gbọ́. Tasawwuru ni'mati wa izharuha. Kéèyàn ọkọ̀ oníkan Sheikh, kéèyàn kọ́kọ́ yàwòrán ọpẹ́ sọ́kànná. Bó ní tí ń bọ̀.
Mo ní mo ti ń bọ̀.
Èmi tí mo ń sun ẹní kan, tí mo ti bá yẹn sun orí bẹ́ẹ̀dì ní àkàtà àjọ pọ́ mọ́ra wa rí.
Èmi tí ń sun ilé ọ̀rẹ́.
Èmi tí mo sun lé ọ̀rẹ́ rí. Èmi tí ẹ jẹ́ ń jẹ kù fún rí.
Èmi tí ń ya sọ́wọ́.
Èmi tí ẹ ń lé jáde kábí ajá. Ẹ̀jọ̀kọ́, ẹ̀jọ̀kọ́, ẹ̀jọ̀kọ́.
إذا ما نظرنا في بداية أمرنا.
Wọ́n ti àgbàlagbà lọ́wọ́. Bàbá mi, kéèyàn má lè yàwòrán orin sẹ́mi yóò ya kànúdù. Ìzámà nàzọ́rínà.
إذا ما نظرنا في بداية أمرنا.
Bàbá, ẹ ti sin owó òde rí ńlẹ̀ yìí. Èyí tẹ́ ẹ̀kún tèmi kalẹ̀, àbórí yín fẹ́ dàrú ni. Ta ló promote yín kúrò nípò?
نرى أن الشكر واجب لربنا. نرى أن الشكر
Àbẹ́ ẹ̀ẹ́dẹ́ lórí.
واجب لربنا.
Ìzámà nàzọ́rínà bẹ́ẹ̀ ní ká wo àná. Bàbá wa ní ìsàlẹ̀ kòtò tèmi fi sí agbájá kí n bá yẹn jánu. Ẹni tí ò bá bàjẹ́ rí kò lè mọ iye oore. Ní mo kọ̀ ní kí n fẹ́ sàdìgbọ̀n, èmi ò jọ dá mi padà sípò àná. Ọ̀wá ń bẹ́ni tí ò tó ọjà, aṣọ yìí rẹ ní ó fàyà, yóò sọ ní òhò bí jẹ́ ni. Ìwọ́gun Lexus 350 million. Ọ̀wá ń bẹ́ ní kẹ̀kẹ́ ẹja, yóò kàn jẹun ọdún mọ́tò rẹ ni. Kò ní fọwọ́ kàn ọ́, ìpayà mọ́tò ni ó pa ọ́.
نرى أن الشكر واجب لربنا.
Bàbá mi.
نرى أن الشكر.
Bẹ́ẹ̀ sì máa ń dákẹ́ bí omi adágún yìí. Bẹ́ẹ̀ bá kọlù yín, yóò tọ́ ọmọ tó jùlọ. Mo kí Professor Láòfẹ́.
نرى أن الشكر
Àsọ̀rọ̀dé. Nílùú wa ni mo lọ ní Àgọ́sàsá. Tàbá kọjá àdìrókò láàyè àṣàpá báyìí. À ń lọ Àgọ́sàsá nù. Níjàrún ni mo wà níbẹ̀. Ta lọ wíláwà ní chief imam yín. Àwọn wà lẹ́wọ̀n ní imam mi lè wálé o. Kí fún ní account number bí a ṣe tẹ̀ sí mi nù. Mo wá sọ lójú aago, mo lẹ́yìn lẹ́kọ́ sẹ̀mí lọ́wọ́.
واجب لربنا.
Àgọ́sàsá. Ìlú Sokopao. Ẹni tó pè ní Sokopao, ọmọ Àgọ́sàsá ni.
إذا ما نظرنا في بداية أمرنا.
Mọ́jì àwa níyàn tá a bá sọ̀rọ̀, ẹ tí ń rìn káságbẹ̀ ẹlẹ́gbẹ̀rún ìwé. Ní tí wọ́n fẹ́ kà, àwa ti fojú kan tí a ní.
نرى أن الشكر.
Bàbá, bá ìzẹ̀hárù ha, tó bá ya àwòrán orí Ọlọ́run sọ́kàn tán. My Lord, wọ́n fi ara ayé bọ́rọ̀ ń ṣe é. Àwọn ọpẹ́ kan bẹnu láàfi dù, ọpẹ́ kan bẹ ara láàfi dù bí náfìlà, ọpẹ́ kan bẹ àsìkí láàfi dù. Ọwá lówó tọwọ́ mú tẹ̀sùn bá gbọ̀rọ̀ láti bí ìdẹnu ọ̀nà lọ́hùn. Máa dù sáwọn èèyàn láàní. Ẹnu tó pọ̀ tó bá kún ẹnu rẹ lọ fi ní jábọ́. Gbogbo ẹ̀ láti ìbá ti fi orí hàn olè ní bá ń ké kí o gbọ́ ká máa lọ.
ولو كان يستغني.
Ìyẹn kọ́ ni mo fẹ́ kọ́.
إذا ما نظرنا.
Ìyẹn tó kọ́.
علامة شكر المرء إعلان حمده.
Bàbá àgbà, mo kí yín, mo ti rójú yín, kò ní ìdìgbà tẹ́ ẹ bá wọlẹ̀, mo kí yín, ẹ kú àbọ́yè, ẹ kú àbọ́yè, ẹ kú àbọ́yè, ẹ kú àbọ́yè. Ẹlòmíì èlé lè wárú òde nísìn yóò máa gba abẹ́rẹ́ lọ́wọ́. Wọ́n wà ní kí ló dé wa náà ń fa mí sí láàánì. Kí ló fún tí fi ń gba abẹ́rẹ́ kòrò pábúrò òun gà láyé ni. Ọ̀rí pọ̀ sórí ibú. Nítorí àwọn sọ fábúrò sí bí wọ́n ló ṣe fún. Bàbá, ẹnìkan bẹ lọ́fà, ó burú ju àpá àrà lọ ní dákọ̀ ẹ̀.
Ẹ dákun, ẹ farabalẹ̀ fún mi torí Ọlọ́run.
علامة شكر المرء.
Bàbá àbúrò rẹ bá ṣẹlẹ̀ bá kọ lẹ́tà kí wọ́n dá dúró bí iṣẹ́. Wọ́n wá dábúrò dúró, wọ́n fi lẹ́tà ọba wa lè bọ́dẹ̀ rí pẹ̀dá àgbà òsì ní ẹni wọ́n dá mi dúró nígbà mo sọ́tọ́ lọ́wọ́ wá gbà ńkọ́. Bá fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò, fẹ́ pààrọ̀ mọ́tò mi, mo ti sọ Ọlọ́run òsì gbà sí bójú ti ti ń nu èmi tó ní wàhálà sọ fẹ́ kọ́nà ọdún ọdún ní èyàn mo ní kó ọdún tí ó gbà ń yàn lọ́kọ́nà ọdún ọdún ní òsì. Ọlọ́mọ yẹn ru ẹkọ̀ kan tí yẹn àwọn ògùn àjọbọ̀ nù.
علامة شكر المرء إعلان حمده.
Èyàn máa polongo ọpẹ́ ni. Ẹ̀sìn mọ́jọ́ ni ẹ polongo ọpẹ́. Bàbá oníkan polongo ọpẹ́. Bàbá wa Ọbádọ́mà wọ́n polongo ọpẹ́. Bàbá ayáyá èmi náà polongo. Nígbà ń sènáwó ń máa náwó tọ́lù bàbá yẹn wọ́n ní kí lóde máa ní tí bá fẹ́ tọ́lù bá fún mi ńkọ́. Kẹwàá ni wọ́n fún irọ́ ọmọ kéwú mẹ́ta ń yàrá nírú òní. Ẹ mọ̀ ní padà sẹ́yìn mọ̀.
Àmín.
Ẹnìkan fẹ́ sàdó ní ẹfún alọ́ ọmọ kéwú kéèkéé kan bá kéyà sí. Mo ní mọ̀ retí sì jábà kéékèèké. Ló bá yà sinmi ẹnu rẹ̀ mú lọ́rọ̀ kọ̀ àwa lọ yẹ̀ jẹ. Ẹ̀yin ọmọ ẹ lọ mọ̀ retí dédé àdúrà gbígbàrú wọn.
فمن كتم
Man katama al-ma'rufa.
معروف منه فما شكر.
Ẹ tí bá ti ń fi orí Ọlọ́run pamọ́, máa ṣàkárà kò dúpẹ́ náà nù. Kò ní tó stop ẹ, èmi mo nílé. Bẹ́ẹ̀ bá kí mi tó wájọ́ rẹ̀ mi tààrà o, àbọ̀ oníkan lè jẹ́ ìwé, ń wà mọ́ mú ká. Ẹ tí wọ́n pé kò ní kùn mí sínú, kò ní kàn mí lóògùn. Ọ̀rí, èyí tọ́lọ̀ tó ṣe ní. Kódà yàrá tí ń sùn ní ẹgbẹ́ ni là á forí hàn. Má fi wọn lórí ibú. Ọ̀fọ̀rọ̀ olórí ibú, òtútù rẹ ní ó pa á.
إذا ما صديقي.
Ń tọ́ fún ọ̀tá rẹ. Oníkìjìgbá junior.
إذا ما صديقي.
Àwọn ní wọ́n pàdé wa ní airport lánàá. Wọ́n wá sáré lọ ra nǹkan láàmú.
Náà.
Wọ́n kò fún wa, wọ́n fún bàbá ìmọ̀, wọ́n fún gbogbo wa. Wàláì, wàláì. Tí èèyàn bá sì tó dẹ̀ jẹ́ aṣọ, wọ́n wá ra nǹkan tá a mú. Àmúlọ́kọ̀ ìyàwó lọ ti ń bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ tá a gbé fún ọ tí ìbá débì kan.
نال خيرا فخانني فما ذنب عندي.
Bàbá, bàbá, ẹ̀sìn ikun tí ò wúlò. Wọ́n fẹ́ dúpẹ́ nínú òní wá lọ ra mọ́sà. Tàbí rẹ tí ó mọ̀ jẹ mọ́sà. Àwa lọ mọ́sà àti ṣúgà. Ó wá náà máa fi kàn án. Tàbí ọkọ̀ bá. Tàbí ọ̀sọ̀rọ̀ lórí bíbí tiẹ̀. Wọ́n forí hàn ní ẹ forí hàn lónìí. Ẹ fi orí hàn kọ́nà ń ṣeun. Ẹ ti forí lu nǹkan tó pọ̀ tí ò páyé lónìí. Sọ́ọ̀ tẹ́jọ bẹ̀rẹ̀ eré lẹ́jọ́ dára okùn ni. Ẹmọ yẹn tí ò dára okùn tí wọ́n fi wó ni. Ẹmọ ti dára okùn báyìí. Ẹ máa lo òkè wọn ni. Ẹlòmíì dàgbà ọjọ́ orí kò dàgbà kò bẹ́ẹ̀ ṣe dàgbà kò yìí. Bó ti dàgbà ràn wọn tó náà tó ń ránṣẹ́, bọ̀dẹ́ bá kó kọ́kọ́rọ́ lọ́wọ́. Bọ̀dẹ́ yìí ní ẹ pín àmàlà tá a fẹ́ jẹ yìí. Bọ̀dẹ́ ẹ pín dédé àyín lẹ́mọ̀ pẹ́ níyà jẹ. Ẹ lọ sun ẹran ọdún, àbúrò ní ó pẹran, ẹ̀gbọ́n ní ó máa sún. Ó kú bó ṣe yẹ tiẹ̀.
نال خيرا فخانني.
Ẹgbẹ́ ọgbọ́n tí sọ fún ọ látàárọ̀, ẹ sọ ọmọ mínísítà, ẹ sọ ọmọ sẹ́nítọ̀, ẹ sọ ọmọ pẹ́sidẹ̀ntì, ẹ sọ ọmọ gọ́vnọ̀. Ọmọ wo lẹ́ẹ̀kọ́ ọkọ̀ yín lọ kí létí ò ní fẹ́ yín lónìí? Ní tí bàbá rẹ̀ ń gùn lẹ́ ń gùn.
Àfáà.
Bàbá, wàláì, káfí tẹ̀gànkùn kò sọ́mọ ẹni tá a lè fẹ́ mọ́ Nàìjíríà báyìí. Tó ní tí bàbá tí wọ́n da kíní bò mọ́lẹ̀, tí pé tí mọ́ nìkan ní máa gbé lọ, làwọn fi ń kúrúsẹ̀ káàkiri ayé. Tọ́nà ò bá promote wa dé level yẹn, kí láti fọ́lọ̀? Ẹ̀yin ni ń bá sọ̀rọ̀ ajẹ́ kí wọ́n máa wo mí.
نال خيرا فخانني.
Bó lọ wí.
فما ذنب عندي للذي خان أو فجرا.
Ẹ jẹ́ ń fò. Kí n fò kí lè bá débi tí ń lọ nísìn. Bẹ́ẹ̀ ni, kí n fò. Bẹ́ẹ̀ bá débi tẹ́ dé bàbá mo fẹ́ fò. Kí wá ní òwà ṣe tí ó fi wá lo ọpọlá rẹ pé al-ihsanu.
Ẹ̀sà dáadáa tẹ́ ń ṣe ń tẹ́ fi dìrẹ́ẹ̀lì ẹ má padà o. Bàbá mi ò máa ti dúró yìí, bàbá wa ní ẹ́. Tó bá mú 20 billion lọ́wọ́ pẹ̀lú àbùkù, ojú tó wọ́n bá ń wú ọlọ́ọ̀kan, ẹ bá rí ká tí bàbá fa tí wọ́n fa láwà ní kúrò lẹ́nu, tí wọ́n fa gbọ́ ẹnu báyìí, ọ ti sẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Èmi sì fẹ́ kí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n bá ń bínú. Orí ẹlẹ́ẹ̀kejì ní ti reverse. Wọ́n ni, wọ́n ni, wọ́n, wọ́n, tí wọ́n ti ń tẹ̀léra wọn. Ẹsẹ̀ wà mọ̀síwá, ọ̀fẹ́ sàgbákò nù. Báwọn ẹ̀kì, wọ́n, wọ́n, wọ́n. Bàbá ìlú kẹta lọ́tọ̀ ní lẹ́nìkan bá rí, ó bá sọ̀rọ̀ kan ọ̀rọ̀ àgbére, bàbá, ah, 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 tan, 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 tan. Wá, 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 wá. Tó ṣe gbúrú lábẹ́ kánópì báyìí, ó ń sá lọ ní ugbó ni. Mo wá dìde, sọ́nà nígbà mo máa gbá, mo wá dí ẹlẹ́sẹ̀ mú, wá ní, ó tán náà rùn. Kí lè ṣe dáadáa ni ẹ máa ṣe lọ? Gbogbo tá a ní èsè tó tó wàhálà. Ìmágùn yẹn, èmi ò rí màtó lè gùn yẹn. Tí nàtọ́ kétọ̀ fi ń sakọ́ sí ẹnìkan ló kọ́, Ọlọ́run fún hàn ní, ó ní mọ̀ jù ọ lọ lè kọ́. Gbogbo àfáà lónìí, à ń jiyàn wò ni, ọpọlọ ọlọ́pọlọ la kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àwa tún à ń dìvẹ́lọ́pù ẹ̀ ni. Mọ̀nàká ìta ní wàá sọ pé kì í sọpọlọ ọlọ́pọlọ. Mélòó ń tiẹ̀ sí bọ́ jíjẹ nìkan kún ọkàn fẹ́ lójú ni. Látòrí kọ́ àdá sáà la kọ́ ni. Ìmọ̀múlọ̀ ilé mi kí wọ́n ti tẹ̀, Ọlọ́run àdàkọ́ ni. Àmẹ́ni tí ó kọ́ Ọlọ́run ò fowó hàn, ó fi àwa hàn. Òun lè tó wọ́n sọ pé àáfàá òun nìkan làáfàá òun, irọ́ ló pa. Tíra àáfàá rẹ̀ nìkan kọ́ ké, tíra tíra náà àáfàá ni ẹ́, tó àbá mọ̀ wọ́n ṣàdúrà fún ọ níbi tí wọ́n bá wà lọ́hùn.
Allah.
Ẹ dákun. Al-ihsan, bàbá, tábà ṣe dáadáa fil waqti. Ká ṣe dáadáa lásìkò tó yẹ ká ṣe é. Ọ fún yẹn lẹ́ran ọdún, ó ti wá wà lọ́sítà láàárọ̀ ọjọ́ ọdún. Bọ̀dá ẹran yín kọ́ débi tí ń gbomi lọ. Àmọ́ fún mọ́, ọ̀run ni ó ti jẹ. Al-ihsanu fil qasdi. Bàbá jẹ́ nǹkan mẹ́ta péré sí mẹ́rin. Kéèyàn ó fi ọkàn rẹ̀, àníyàn rẹ̀ sí níyà. Kó fi àníyàn rẹ̀ ṣe dáadáa. Àníyàn ló jáde pé tí ìbá inú yín ó dọ̀tí sí yàn. Apàdé lọ́dọ̀ èmú níbi kí ni bàbá wa Sanusi táwa sọ́dọ̀ èmú tó ní bàbá. Owó tí ẹnìkan náà lójú agbo. Ń gbọ́dọ̀ sọ ìtẹ́ fẹ́mi nìkan fẹ́, ẹ̀yìn fẹ́ lè máa sá lọ. Àníyàn yín dáa, ẹ̀ tẹ́ wà bí tẹ́ pákọ̀kọ̀ gẹ̀gẹ̀rẹ̀gẹ̀gẹ̀gẹ̀rẹ̀ síta, ẹ̀ tí kú sẹ́. Olùjọ́ tára ayé bá yìn, ìwà yín ní yìn ní sinmi. Ẹjá fàníyàn tó dá bára wa lò. Èmi ò sáré kí n dàbí oníkan, àná mọ̀. Níjọ́ tẹ́ bá ti rí, ẹ páàsì ẹ̀ sí mi. Ìjọ́ tẹ́mi náà bá rí, màá fi lọ̀ yín. Ẹ̀yin àfá, ẹ wá ń gba kọ́sítọ́mà ara yín lẹ́yìn, ẹ jọ ṣe òfò. Èyàn kàn mú ọ lọlé ọ̀rẹ́ rẹ tó lówó, ọ̀sìdọ́gbé gba nọ́mbà rẹ̀, ọwọ́ pè lẹ́yìn. Tó bá ní báárà tọ́tọ̀ ọ̀rọ̀, ó sọ bẹ́ni tó ní nǹkan. Àníyàn nù. Al-ihsanu fil qawl wal fi'l. Kó tó bá ń lónìí. Ẹjá fi gbọ́dọ̀ tó dá bára wa lò. Bàbá tó jẹ́ ń lọ́bẹ̀ yẹn, ẹ̀yin lẹ bí wa, àwa àfáà la wà níbi tá a pọ̀, àti tara wa síta fún ẹ̀ tí ò tó àwọn tí ń wú wa lódó. Ẹjá fi gbọ́dọ̀ tó dá bára wa lò. Ẹ má jẹ́ àkọ́rà ara wa pẹ̀lú gbọ́dọ̀ mọ́. Kí n jẹ́ pé bàbá wa ìsàlẹ̀ kòtò, bàbá ni mọ̀ pé kí wọ́n ní ẹ́ lùpọ̀lù wọ́n ní àyín ẹ̀yìn nìkan ìyọ ìmáàmù kúrò kọ mi ni akí àfáà wa Ọ̀fà. Nàmbà náà ṣe dérò tẹ́ pé Olúwa ti fìrù fọ́nà nù. Akí àfáà wa Ọ̀fà tí ó sọ̀rọ̀ ní ìsìn. Ọwà ní ẹ̀pẹ̀ mí ní ẹ́, ṣebí wọ́n nìkan lọ dúó, èèyàn púpọ̀ là máa lo ẹ́ fún. Ẹjọ́ ẹjẹ́ lọ confirm, ẹ sì jẹ́ àrí oore tó wà lára ara wa. Ń tẹ́ fi kọjá nù.
Oore tẹ́ rí lára gbogbo wa yìí, a gbọ́dọ̀ mọ́ dá oore padà fún yín. Ẹjá ló gbọ́dọ̀ tó dáa. Kọ́lù gbọ́dọ̀ tó dáa fúnra wa fil qasdi fil amal wal qawl. Ẹjá iṣẹ́ tó dáa pẹ̀lú ara wa. Dáadáa tẹ́ ìṣẹ́ ni ẹ má yí padà. Dáadáa tó dáa ni ẹ má ṣe kí ni ẹ má yí padà. Bàbá ọ̀nà àgbà kúkọ olódodo àwọn dà, olódodo dà gbà tó ẹ̀ ẹ̀yìn ló ẹdí fìlà yín pẹ̀lú àlàáfíà. Tó bá pẹ̀lú wà ní òpùrọ́ ẹ̀ká lè tẹ́ ẹjọ́ lódodo, bàbá yín olódodo, yín náà olódodo. Ẹ̀sùnmọ́ yìí díẹ̀ sí torí apá láìpẹ́. Ẹ̀sùnmọ́ mi tẹ́ àrọ́wọ́ tó wà ní ẹwà, àrọ́wọ́ tó wà.
فلو كان يستغني عن الشكر ماجد لعزة فضله أو علو مكانه.
Ẹ jòkó dáadáa, o tó bí ọpẹ́ yín nìyẹn o. Nísìnyí àwọn ọ̀pẹ́ ń dúpẹ́, òde olóde gan ẹ̀ ń dúpẹ́ ká tó wòde ara yín. Afárá tẹ́ ẹ dá kọjá tẹ́ fi pé ọdún yìí, gbogbo ẹ̀ náà kọ́ ló yọ̀ tìrìnrìn bí ọkọ̀. Ẹ̀tẹ́ ẹ̀gún, ẹ̀tẹ́ kòtò, ẹ̀tòkúta, wọ́n wọ́ yín lódó ọlọ́ni òpá yín. Èló lẹ́ fi dúpẹ́ látorí 10 million?
Stop, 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 stop. Stop, stop.
Ẹ́ ìṣirò lọ́rin nu Àbújá náà wà ó dá látorí 40 million.
لما أمر الله العباد.
Bàbá mi ní ẹbọ́ sí àyè.